Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àwọn girama tí wọ́n rí, àwọn ò ráṣìṣe Lizzy. Gbogbo tí Lizzy ń ṣe ló dá lójú wọn torí pé wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, tàbí kó yẹ kó ti ní nǹkan tán ti jọjọ pa wọ́n pọ̀. Gbogbo aburú tí Lizzy ń ṣe yẹn, wọn ò rí, but èyí tán ṣe sí Lizzy padà làwọn rí. Ó wá di sọ àtayànyàn, ó wá di ìkànnì ẹ. Irú girama wo ni tiẹ̀? Èèyàn burúkú díẹ̀, òṣìṣẹ́ yẹn dáadáa, òun jealous ẹ̀ ní, òun ṣe gbá ní ẹ̀ rí ọ̀rọ̀ wa yéra mọ́. Àwọn girama méjèèjì wá bára wọn jà, wọn ìjà tẹ́lẹ̀ o. Ẹ rí, torí pé wọn ò fẹ́ kí ọmọ wọn bínú, wọn ò fẹ́ kí Lizzy bínú, wọn mọ̀ para rẹ̀ kò tọrọ. Àwọn girama gan mọ̀ wọ́n mọ̀ òdodo, wọ́n mọ̀ para Lizzy kò tọrọ, but àwọn girama yìí, ẹ rí, wọn ò fẹ́ kí Lizzy ká wọn lábùkù. Àwọn kan wá, ẹ rí, gbogbo aburú tó ń ṣe yẹn, wọ́n wá ṣe bẹ́ẹ̀ pé wọn ò rí. Ẹ rí, gbogbo tí Lizzy ń ṣe ló ń tẹ́ wọn lọ́rùn. Àwọn náà ti wá dìkà, àgbódodo ọ̀rọ̀ lẹ́nu wọn mọ́. Ẹ gbọ́ lálẹ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ rí, ló fa ìjà láàrin ìjà tán jà yìí. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ Lizzy ló fàjà wọn. Wọn ìjà tẹ́lẹ̀. Bí tí Lizzy ti ń rí happiness nìyẹn, kó forí gbogbo ara yín gbára yín, kẹ́ mọ́ nísinmi, kẹ́ mọ́ bára yín jà sí ètò kan. Ẹ rí, òun ready láti lọ fa wàhálà wa ń ta. Ẹ sáà mọ́ support òun, ẹ dá comment bolẹ̀, ẹ mọ́ ṣáà ẹ kiri, ẹ ṣe ṣòfò, ẹ sọ̀rọ̀ òun fún wọn, ẹ fòun dẹ́rù bà wọ́n, ẹ bá òun gbé wọn ṣépè. Ẹ rí, gbogbo àwọn ibi tó ti ń happiness nìyẹn kọ́. Ilé ayé ti kí padà, ó ti kúrò ní gbogbo level yẹn. Ó sọ àwọn girama rẹ̀ méjèèjì, ó sọ wọ́n dọ̀tá ara wọn. Ìkan lára àwọn girama rẹ̀, ọba ńlá Adébọ̀hárí, ọmọ òun làṣàkẹ́ o, àkàkẹ́ ọmọ òun o. Ọba ńlá yẹn tiẹ̀ like Lizzy gan. Ó fọ ọ̀yà. Èmi ti mọ̀ nígbà tí wọ́n sọ fún mi pé ọba ńlá àti Adébíyí pé girama náà mọ̀ pé àwọn girama Lizzy mọ̀ níwọ̀n, pé àwọn ò rí gbogbo aburú tí Lizzy ń ṣe o, wọ́n ti sọ̀rọ̀ àwọn di girama o. Kan tó jà ni mo ti mọ nǹkan tó máa fàjà. Èmi ti mọ̀ pé Adébọ̀hárí àti Lizzy máa tètè jà. Àwọn táwọn sọ fún mi, táwọn ní pé àwọn Adébọ̀hárí yẹn nǹkan kan, ẹ rí i pé gbogbo wọn, ẹ rí i pé wọn kì í ta sí yín mọ́ ni, wọn ò kì í ṣe gbá mọ́ ni. Ìkan tiẹ̀ ń fi yín ta yín lórí show rẹ̀ torí pé ẹ̀ ń bá Lizzy jà, ó lẹ̀ ń bá Lizzy jà, wọ́n fi yín ta yín nǹkan kan pé kìdí pé àwọn mọ̀ pé wọ́n ti ń bẹ́ mi náà dìtẹ̀ nìyẹn. Mo ní Adébọ̀hárí kì í kí mi mọ́, ìyá kẹsẹ̀ ti dẹ́ kí mi bọ́ bí ìrí wọn lórí kiri mi mọ́. Wọ́n ní Adébíyí pé aláṣọ àdúrà nǹkan. Mo ní gbogbo wọn náà ti unblock mi, wọ́n ti block mi torí Lizzy, wọ́n yẹ kí mi mọ́, èèyàn burúkú ni mí lójú wọn báyẹn. So mo ti sọ fáwọn tán dọ́rọ̀ yẹn lẹ̀, mo ní ẹ rí i pé wọ́n máa jà last náà ni, torí èmi mọ ìròyìn àti Lizzy jẹ́. Adébọ̀hárí ni business woman ni, òun gan ní time láti polówó ọjà fúnra rẹ̀, ó ní di time ẹ̀ fúnra rẹ̀, ó ní ibi tó máa bá Lizzy rìnrìn àjò wàhálà tó ń fà yẹn, ó ní ibi tó máa bá Lizzy rìnrìn àjò yẹn dé, tó náà fi sọ wípé òun fẹ́ fèsì life òun, kó má lọ gbàgbéra. Torí ẹ mi ti mọ̀ tipẹ́tipẹ́, hard work tó yẹ pé òun gan ní di time yẹn fún rẹ̀, kò lè máa sọ pé òun fẹ́ máa jà lọ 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 jà lọ. Mo mọ̀ wípé tí mo bá Lizzy sọ tí ó dìjẹ́ mi àti Lizzy yẹn pé mọ́jà mọ́, ó ti tó nǹkan kan tó dìjà wa yẹn, táwọn Adébọ̀hárí tí gbogbo wọn wá rò pé àwọn tí wàá ráyè mú Lizzy sábẹ́ o, àwọn nìyá Lizzy báyìí o, tán fi wọ́n tán ṣe fọ́rífọ́rí, tán lá wa lójú, tán lá mi lójú pé ẹ tẹ́ ń bá Lizzy jà o, àìmọye àwọn táwọn pọ̀ táwọn tó máa stáàdì fún Lizzy o, ìyá Lizzy làwọn o, kémi bára mi dà sọ́run o, gbogbo wọn yẹ̀ mí lódìdí, wọ́n wá dìtẹ̀ mi, wọ́n yẹ kí mi mọ́. Tádà tí wọ́n bá ń kí mi, wọ́n sì kí mi sí, gbogbo wọn ṣìn mi ni. Ẹ rí, èmi ti mọ̀, mo ní à, èmi ti mọ orí èèyàn tó bá ńlá àti Adébímpé jẹ́. Mo ní tó bá yá, mo ní ṣe àwọn méjèèjì ní, mo ní tó bá yá ẹnìkan ló máa kù pẹ̀lú Lizzy nínú wọn. Wọ́n ní kí ni mo rí? Mo ní ṣé mo wá jẹ́ bí èèyàn lásán ni?
Èmi dédé gbìjà èèyàn lásán, mo lọ́lọ́run ló máa ń rán mi sáwọn tẹ́rí tí mo máa ń gbìjà wọn yẹn. Irú ìbílẹ̀ báyìí, Ọlọ́run ló rán mi sí lóní pé kí n máa fọ̀rọ̀ rẹ̀ máa ṣèdánilẹ́kọ̀ọ́. Ìwà àkàtì Lizzy wù tó ń wù sí, òṣì tí Lizzy ń ṣe, ká pè sákèsì, ká sọ̀rọ̀ sí nínú etí ẹ̀, kó jẹ́ kó rí ẹ̀ pé òṣì ló ń ṣe. Ọlọ́run ló máa rán mi sí àwọn tẹ́mi máa ń gbìjà wọn. Kì í ṣe torí tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn lèmi ṣe gbowó lọ́wọ́ ẹni, mi ṣe gbowó lọ́wọ́ wọn. Mi gbowó nǹkan tèmi máa ń ṣe fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ ni. Torí Ọlọ́run, orí Ọlọ́run lèmi ń retí, kì í ṣe orí ètè èèyàn. Ọlọ́run ló máa rán mi sí wọn. Ó ní Lizzy Anjorin ò ṣe lọ́rọ̀ mi lẹ́nu títí dìsìn. Nínú gbogbo àwọn tó ń tí Lizzy ń ṣe, tó ń bá jà, tó ní kinní, èmi nìkan ní ò lọ́rọ̀ mi lẹ́nu, tó yẹ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí mi nínú àwọn fídíò tó ń ṣe sí mi, àràbù ló ń ṣe. Bí wọ́n ṣe bó ṣe ní wọ́n ń gbowó lọ́wọ́ òun, tó lóun fún wọn lówó wọn, bí àbí gbayé báyìí lọ́wọ́ òun o, Adébáyọ̀ wá gbayé báyìí lọ́wọ́ òun o, kìnìún kan gbayé báyìí lọ́wọ́ òun. Mi ò gbowó lọ́wọ́ ẹ̀ rí. Ó ní kí ni mo nǹkan kan, gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ, mò ń ṣe torí Ọlọ́run ni. Ẹ̀rí ní ò sí lọ́rọ̀ mi lẹ́nu, torí mi bá yàn rìn torí pé mo fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn. Mi bá yàn rìn torí nǹkan kan. Tí bá ń bẹ ṣọ̀rẹ́, mò ń bẹ ṣọ̀rẹ́ straight ni. Kì í ṣe pé bóyá inú kan ni mo fi ń bẹ ṣe yẹn. Kì í ṣe pé bóyá mo fi lẹ́nu ọ̀rọ̀ lé, kò lọ́rọ̀ mi lẹ́nu. Lizzy Anjorin kò lè sọ pé òun fún mi. Ẹ̀rí pé èmi nìkan ni ò gbé receipt mi jáde lórí afẹ́fẹ́ ni. Gbogbo àwọn tó send owó sí, tó ń fún lówó, ń gbogbo àwọn tó ń blog ẹ̀ tán, ẹ̀rí gbogbo wọn ló ń gbé receipt jáde, email wọn, gbogbo ẹ̀ tó fi. Ẹ̀rí pé èmi nìkan ni ò rí tèmi mú jáde ni. Mi ò gbowó lọ́wọ́ ẹ̀rí ọ̀fẹ́. Olóṣè ń yà mí lẹ́nu gbogbo wà tó ń wù sí mi yẹn, gbogbo irọ́ tó pamọ́ mi, gbogbo ẹ̀rí bó ti bá yé ara rẹ̀ jẹ́ láìsáyé mi ló ṣe ń yà mí lẹ́nu. Iṣẹ́ ònìkan wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ló máa ń sìn mí lẹ́sàn-án nǹkan tí mo bá ṣe ẹ̀san kò sí lọ́wọ́ èèyàn, kò sí. Tó wáyé pé mo ìbí náà mo ti jẹ̀jẹ̀kújẹ lọ́wọ́ rẹ̀ ni mo ti ṣe ni. Ẹ̀rí ìní lè máa fi ta yín. Bó tẹ̀ yẹ kó máa ń parọ́. Ó lóun fa Anamáyọ̀wá ní 10 million, òun send 10 million sí Anamáyọ̀wá ní owó school ọmọ Anamáyọ̀wá ní London. Ẹ̀rí receipt 10 million yẹn kò rí mú jáde. Ó dẹ̀ fẹ́ káwa ìmọ̀ láìkẹ́ ẹ̀, òun parọ́. Àrí receipt, ẹnu náà ló fi ń sọ pé wọ́n ṣẹ́ owó, ìwọ́n send 10 million sí. Mo dẹ̀ tún gbọ́ lẹ́nu grandma, tí grandma náà tún fi ìkan lára àwọn grandma rẹ̀ tó ṣẹ́kù, àbí tó ṣẹ́kù. Mo ti gbọ́ nínú show rẹ̀ kan rí tó ní ẹ Anamáyọ̀wá ò mọ́re Lizzy tó lè máa ṣẹ́wó láti Nàìjíríà máa send sí Anamáyọ̀wá almost 10 million. Kò rí receipt yẹn o, èmi gan orí o, gbogbo ayé ò rí o, Lizzy kan fẹnu sọ ni o. And secondly, nílùú òyìnbó ọ̀fẹ́ ní school. Owó school wo ló wá ń bá lé ọmọ Dorcas san àbí ọmọ Anamáyọ̀wá san tó lóun send sí láti Nàìjíríà? Ọ̀fẹ́, gọ́ọ̀mẹ̀ntì ní ló ń take care school nílùú òyìnbó. So èmi ti mọ̀ pé irọ́ lòun pa, àràbù lòun ṣe yẹn. Àrí receipt, kò rí receipt tèmi gbé jáde. Gbogbo àwọn tó gbowó lọ́wọ́ ẹ̀ lórí receipt wọn gbé jáde. Ṣégi ò gbowó lọ́wọ́ ẹ̀ rí, àfi bó ṣe ń bú mi, tó tún fi bú mi pé ẹ o, èmi o, ẹ ń tèmi ó jẹ ni o, ni ò jẹ́ kémi ó gbọ́n o, torí pé àwọn Dorcas ti ń fún mi 50 50,000. Ó ní mo ṣe ń support àwọn Dorcas lèmi ṣe máa ń bò ń ja o, torí owó ni o, torí pé àwọn Ìyábọ̀ Òjó wọ́n ti gbowó fún mi ni o, lèmi ṣe ń bò ń ja o. Ó ti gbàgbé pé mi ò gbárù owó yẹn lọ́wọ́ òun rí o. Nígbà tí mi ń support òun gbà yẹn, mi ò gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ rí o. Ó bí mi, ó ní mo ní mi ò fẹ́ nǹkan kan ní tí mi ò gbà rí, tí mi ò ṣe lójú ẹ̀ rí. Ẹ wo bó ṣe ń parọ́ ẹ̀ mọ́ mi. Ó ní mo ti gbowó lọ́wọ́ àwọn Dorcas ni wọ́n gbowó fún mi ní Gistlover náà ló gbowó fún mi o, lèmi ṣe mi ò ṣe jẹ́ kó òun ó gbádùn o, òun ò mọ tó ń ṣe fẹ́ mi o, èmi kàn máa ń blog òun ni o. Ọdún kejì tèmi ti ń blog òun rèé o. Irọ́ ló ń pa o. Ọdún kejì kọ́ o. Tíjà èmi àti Lizzy, tíjà wa bẹ̀rẹ̀ tó le, ẹni tó bá njọ́ tó máa bá ṣe show yẹn, tíjà wa le tá a bẹ̀rẹ̀ sí jà, kò ju 2023 tí True Tonti tó lọ gbé wá, tó ní kó wá máa bú mi. Gbà níjà wa bẹ̀rẹ̀ o, tó ń parọ́ pé láti 2 years lèmi ti ń blog òun, lèmi ti ń ṣe òun mọ tó ń ṣe fún mi. Tó bá ń rojọ́ fún gbogbo ayé báyìí, ẹ rò pé àyàn jẹ ni, ẹ rò pé mo yàn jẹ ni.
Tó dẹ̀ pé òun ló kọ̀ sí ẹ̀, òun ló lọ gbẹ́ni tó wá ń bú mi, tó lọ gbé wá, ló lọ gbá fọ́jú kan wá, ló lọ gbé léegun wá, tó ní kélégun wá máa tákù mi. Ìyẹn true taunt nìyẹn pé rẹ̀. Gbà títà èmi àti Lizzy bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ̀yin ọ̀dẹ̀ tí gbogbo yín náà sọ kí ẹ ṣége, ó ti ń wá fún Lizzy tipẹ́, ó ti ń wá fún Lizzy tipẹ́, sẹ́yìn gan ti rí báyìí pé rọ́lẹ̀ ń pa. Lizzy tó yẹ pé dalérú dalérú ni. Kó mọ báyé yín jẹ́ yẹn lẹ́yìnmẹ́ǹtì ẹ̀, ó dájú gan. Kò jí sòro, kò rán yín sẹ́, ayé yín ìbá bàjẹ́. Ẹ̀yin tẹ́ ń bá rìn, ẹ̀yin tẹ́ ń pera yín followers ẹ̀, ayé tí yín ìbá máa bàjẹ́, kí ló kàn òun? Kóun sáà ti máa sùn, kóun ti máa jí, kóun máa rówó náà ni. Ẹ̀yin lẹ ní wàhálà yín tẹ́ ń bá káàkiri. But èmi ò ní bẹ̀rù ẹnìkan, mi ò ní bẹ̀rù èèyàn kí n ṣe lọ́hùn tó yẹ pé àti sòdodo yóò àmọ́ barú mi lẹ́rù òun pẹ̀lú Lizzy. Ó bully mi àti wá bully ẹyẹ Lizzy padà wá máa bà mí lẹ́rù láéláé, tó yẹ pé òun náà kọ́ bú àti wá bully àpàdà pé wọ́n ní ìyàláyé kan dé òkèdè kan dé, ó ṣe èrè ni níwájú àwọn ta ni èyí sì á mú àwọn ìṣàlẹ̀ mi ò ní lè sọ̀rọ̀. Àló ní bàbá máa expire, mi ò mọ̀ gbà tí mo rí ènìyàn náà tẹ́lẹ̀. Ó lọ, èmi máa expire ni, èmi máa ṣe kíní ni. Ìgbà wo náà ni mo rí ènìyàn náà tẹ́lẹ̀? Wèrè, èmi ló ń halẹ̀ mọ́ yẹn, òun ti mórúkọ mi lọ́dọ̀ bàbá lábúlé. Òun ti sọ pé èmi máa expire, èmi dẹ̀ ti expire nìyẹn. Ẹ má dá ségè yẹn lò, ló fi mí ta yín. À Lizzy mọ̀ rí mi fín o. Àbí ẹni pé mo wọ́ra mi lẹ̀ lọ́dọ̀ rẹ̀. Àbí kí ni sọ tán? Ó fokó mi ta yín. Kò sí, ó bully mi tókótókó ni. Mi ò bá sọ̀rọ̀ okó àtòbòrí o. Mo mọ́ kíláàsì ara mi fún ni o. Mi ò ń ṣe ẹran dáadáa pẹ̀lú ẹ o. Ó bẹ̀rẹ̀ sí sàràbò oríṣiríṣi fún mi. Ó fẹ́ lé ní mo fẹ́ dóhùn gan. But òun mọ̀ bóyá kò mọ̀ pé òun náà bully àwọn èèyàn ni. Torí lójú títí ẹ̀, òun kàn mọ̀. Bó ṣe òun ló dáa jù lójú gbogbo ayé. Òun ló ń ṣe nǹkan tó right jù. Bóyá kì í mọ̀ pé bully náà ni irọ́ tó máa ń pa máwọn èèyàn yẹn ni o. Bóyá kì í mọ̀. Ó sọ fún gbogbo èèyàn pé àwa pa mo pààyàn, ó ti gbá oníbílẹ̀ náà pààyàn. Ó tún gbèrè sọ̀díkì kan báyìí, ó ní ìbílẹ̀ o, sọ̀díkì kan náà o, kankan o, ẹ̀wá orí sọ̀díkì o, ọ̀dọ̀ ìbílẹ̀ ló wà o. Ìwọ tó yẹ pé a ti gbọ́ sórí apá nínú ọ̀rọ̀ ẹ nínú mọ́tò tí wà tìbílẹ̀ wa ń jà báyìí, tó wá mọ̀ yìí pé ìyá àbílẹ̀ o, apá ní ń ta, ẹsẹ̀ ní ìyá àbílẹ̀ ń ta o, ìyá àbílẹ̀ ń ta òdodo, ó ń ta òróró o, eléwé ọmọ ní o, ẹ lọ sí ibì kan o, ẹ bèrè sósósó kìdí o, ìyá àbílẹ̀ dé o, ẹ rí olómọ ń ta tapá tẹsẹ̀ tí máa ń tapá tí ń ta tán tí ń ta sáràbù la fẹ́ sọ pé òun ṣe fún ìyá yẹn ni, àbó òun sọ reality tó o mọ̀ tó ń sọ lórí live chat yẹ pé ìyá àbílẹ̀ èèyàn náà máa ń tà, ń tapá, ń tẹsẹ̀, ń ta. Bó ni wọ́n ṣe mọ̀ Lizzy tí wọ́n náà bá wà tó bá sí ní sísítẹ́ẹ̀mù yẹn, tó lè pàṣírí ẹ̀ tí ń tú tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nínú mọ́tò tá àwa ọ̀jọ̀gbọ́n tá a ti fojú wo pé ọmọ yìí sọ́wọ́ rẹ̀ mọ́ báyìí. Ẹ rí fúnra ẹ ló tún fẹnu ara ẹ sọ ń sìn pé ìyá àbílẹ̀ kan ò tó vendor ẹ sábọ́ọ̀dù tó ń bá jà o, ìwọ ọmọ sítórì rẹ̀ dáadáa o, ìyá rẹ̀ o, ewé ọmọ nìyá rẹ̀ ń tà o, ìyá rẹ̀ o, ara àwọn tó máa ń tapá tán tẹsẹ̀ tán ta tán tán ta kíní ni o, èèyàn nìyá ìbílẹ̀ ń ta o. Tán bá dé, ó dárúkọ street wọn, tó dárúkọ, ó sádà oníkan lọ bẹ̀, wọ́n béèrè ìyá kínní kan, ó lé èèyàn ló ń tà, èèyàn ló ń pa. Ẹ máa gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ burúkú yẹn. So definitely ó ti jẹ́ kí irú wa ẹ mọ̀ pé ó mọ̀ ń pa nígbà tó sọ pé ó mọ̀ tó ń sọ. Allegation ẹ̀ dẹ̀ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìwọ gan. So definitely ó mọ̀ ń pa ẹ̀ nìyẹn, tó fi mọ gbogbo àṣírí yẹn pé ìyá ìbílẹ̀, tó mọ àṣírí ìbílẹ̀ dé gbogbo level tó fi ń sọ̀rọ̀ ìbílẹ̀ yẹn, tó tún fi mọ iṣẹ́ tí ìyá rẹ̀ ń ṣe, tó fi mọ̀ pé apá tẹsẹ̀ nǹkan nǹkan táwa náà dẹ̀ ti gbọ́ tí wọn náà ti polówó apá rí, tó ti polówó apá rí lórí platform. Fìyẹn lẹ o. Wà láwa yìí ànírífà ẹ padà pé ẹ̀ẹ́n ìwọ gan mọ̀ pé àwọn kan wà ní ayé ìtàn tapá tán tẹsẹ̀, tó tún fi mọ̀ ya pé ìyá bọ̀bọ́ yìí náà àjẹ́ pé ìwọ gan mọ̀ business yẹn ìwọ náà ṣe nìyẹn, àbí bó ló ṣe mọ̀ pé ìyá oníyà, ìyá tí ó ṣẹ́ tí ó rò ẹ, ẹ wo ó ń jàjà fúráká lójú ara rẹ̀ náà nìyẹn.
Òun náà ṣàràbù nìyẹn. Àràbù yẹn ló fi kó bára rẹ̀ báyìí. Ẹ wá dúró rọ́ tó pamọ́ ìyá àbílẹ̀. Ó ń ba yé ọmọ jẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ó tí ì parí ti case tọmọ, ó tún ti mú ti yẹ́ ẹ̀ mọ́, ó tún ba yé ìyá ẹ̀ jẹ́, ó tún ba yé ìyá ẹ̀ jẹ́, ó ba yé ìyá àbílẹ̀ jẹ́ tán, ó tún mú tìyàwó òbílẹ̀ náà, ó tún fi stylish ọ̀rọ̀ ẹnu, ẹnu burúkú, ẹnu òṣì, ọ̀rọ̀ burúkú tó lóun sọ yẹn, ó tún fi ba yé ìyàwó òbílẹ̀ jẹ́ lójú ìbílẹ̀ fúnra rẹ̀. Ọmọ tó wà lọ́wọ́ wọn yẹn tó ń sọ pé ọmọ pọpì nìyẹn, ó tún ba yé ọmọ yẹn jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Ó dẹ̀ lóun sọ̀rọ̀ náà lórí òun entertain àwọn followers yẹn náà ni òun fi ìbílẹ̀ ta yín. Wàá dúró, ẹ wo damage control tó ń ṣe fún bọ̀bọ̀ yẹn torí Esabod. O ò lè fèsì Esabod tó ń bá jà. Kí ni ìbílẹ̀ ṣe fún ẹ? Kò ṣẹ́, kò rò ẹ. Òun ló ṣe máa dún máa yẹn pé kí ló ń ṣe fún woman yìí? Ẹ rí ìbílẹ̀ ọ̀bẹ ẹja, ó ti gbé ẹ lọ sílé ẹjọ́ báyìí. Ká wo tíjọba òjọ tí wọ́n bẹ́yìn méjèèjì sọ, ẹjọ́ tí wọ́n dá lórí ẹ̀, torí bọ̀bọ́ yẹn ò gbọ́dọ̀ a jẹ́ pé tòótọ́ ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́sábọ́ọ̀dù sọ, tí ìbílẹ̀ ò bá bá ẹ fa bá ba wàhálà. A jẹ́ pé tòótọ́ ni gbogbo allegation tó fi kàn bílẹ̀ yẹn lójú gbogbo ayé àti lójú Esabod gan, lójú àwọn èèyàn tó mọ̀ ẹ́ through Esabod, gbogbo àwọn tó ń lójú gbogbo wọn. A jẹ́ pé gbogbo tí Lizzy sọ ń pa àbílẹ̀ yẹn, a jẹ́ pé confam tòótọ́ ni, òdodo ni nígbà yẹn nìyẹn. Criminal ní ilé yẹn, ó ní ìbílẹ̀ nìyẹn lójú rú wa gan. A jẹ́ pé tòótọ́ ni. Tí ìbílẹ̀ ò bá lè bá Lizzy kó gbé lọ sílé ẹjọ́ bó ṣe gbé lọ yẹn, pé torí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́ kó wá ṣàlàyé. Ẹ rí tí Lizzy ti bá ẹ rí pé yóò máa kanra lẹ́nujọ́ mẹ́ta ẹni. Gbogbo ṣòó tó bá ń ṣe ń sìn, ẹ rí ṣọ́kí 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 ni, ọ̀rọ̀ aṣọ́jú ò sí mọ́. Ẹ rí gbogbo bó ṣe máa ń lanu kíní kan. Ẹ rí nígbà tó dé láti ibi tó lọ, ẹ rí ṣòó tó ṣe, ẹ rí kó lè dárúkọ àwọn ìbílẹ̀, kó lè dárúkọ ìbílẹ̀ mọ́. Ẹ rí agídí lókù tó máa máa lò báyìí. Òun gan ti mọ̀ pé tóun ti bá òun n tó mọ tó Lizzy fi ṣe ṣóò bíi méjì mẹ́ta báyìí tí ò fi dárúkọ ìbílẹ̀, definitely ó ti mọ̀ pé, ẹ rí, ó ti mọ̀ pé òun ti dáràn nìyẹn. Agídí lókù tó kàn ṣe. Tó bá yá gan, alápàtà májídùn wèrè tó ń sọ yẹn gan, àtúní gbọ́ lẹ́nu ẹ̀ gan mọ́. Tán bá tún sọ fún un pé tán tún mu, tán tún kì í lọ. Ẹ rí agídí ló kù. Ẹ rí pé kanra ló bá dé, ló kìyà oníyàmọ́lẹ̀. Ìyá tó advice ẹ̀ pé ẹ wá dúró èpè tó gbé ìyá yẹn ṣẹ́ lánàá. Ìyá yẹn ò mọ́ rí o. Ìyá yẹn kàn náà sọ fún pé ó tó náà ni o, kó ní sùúrù o, nǹkan kan. Ẹ wo ìkanra pé wọ́n ti wọ́ọ̀nù ẹ̀ pé tá bá gbórúkọ wọn lẹ́nu ẹ mọ́, àwọn tó bá ń bájà ni kò mọ bájà, ìwà àtẹ́sábọ̀dù tẹ̀jọ́ jà ni kò mọ dárúkọ Ẹsábọ̀dù. Tá bá gbórúkọ ìbílẹ̀ lẹ́nu ẹ mọ́, tàbí pé a gbọ́ pé o tún lọ ń sọ̀rọ̀ dandan pa ìbílẹ̀ tàbí kíní wò ó. Ẹ rí ṣebí Lizzy, ṣebó ní kò sẹ́ni tó lè dáhùn lẹ́kun, ṣebó ní kò sẹ́ni tó lè dáhùn lẹ́kun. Tó ń bá ń ṣe nǹkan kan, òun ṣe lọ nìyẹn. Kò sẹ́ni tó lè yà láyé lòun, òun ga jù. Kí ló mú tí ò ṣe lè dárúkọ àwọn ìbílẹ̀ mọ́ ẹ? So definitely ó ti mọ̀ pé ó sì ló ń ṣe nìyẹn tó fi padà dé, tá a fi rí changes nínú ọ̀rọ̀ ẹ. Ìwọ gan ti mọ̀ wípé yes, ó ti ṣàṣemọ́ṣe, kọ́lọ́hún oko ẹ̀yọ ni. Torí tó bá yẹ pé bó ṣe máa ń claim right ẹ, claim right ẹ, tó yẹ pé bó ṣe ń dárúkọ rẹ̀ yẹn right ẹ ni, bó ṣe dé yẹn wà tó máa dárúkọ ẹ lọ ni. Bíbélì ó bá tiẹ̀ gbẹ̀bẹ̀, Esabod ò ní jó gbẹ̀bẹ̀. Ah, sáà iyewe àkú èdè. Ah, ẹ̀bọ́n tí iyewe fojú èbí gan rí ni. Ah, nígbà táwọn iyewe bèbí jà, àwọn tó lọ àrèjì kọ́, tó lọ àrèjì àwọn ọmọ Òṣogbo tó sanwó fún wọn, tó ní tán ṣe ọ́díò ránṣẹ́ sí, tán sọ orú èèyàn tí mo jẹ́, tán ṣe Àràbù fún mi. Tó ẹ̀rí lára àwọn tí mo help, tí wọ́n sọ oore tí mo ṣe, tí wọ́n sọ di bí mọ́ mi lọ́wọ́, tí iyewe tó sọ gbogbo oore tí mo ṣe, tó sọ di tó sọ dára bù, tó yẹ pé ẹ̀rí tí wọ́n á ṣe voice note tí wọ́n fi ń ṣe Àràbù burúkú fún mi. Mi ò ti torí lákọ náà ni. Tó yẹ pé níjọ́ tí mo bá ń ṣe show, tí mo bá ń tún experience tí mo ní pẹ̀lú Esabod nígbà tí tán dojú ìjà kọ mí, àwọn ẹ̀rí tí mo bá ń play gbogbo àwọn Àràbù tí Yewé ṣe fún mi, ẹ̀yin gan ẹ̀ mọ PTV ni pé ẹ̀ ayé ìmọ̀ lè o. Àwọn topic kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nìyẹn tí mo ìfilẹ̀ tó yẹ pé a fi sọ̀rọ̀ lọ tó bá yá, tẹ́yìn èèyàn tẹ́tùn rẹ̀ kọ̀ọ̀kan ń bẹ̀, tẹ́ fi mọ̀ pé ilé ayé yìí kò jẹ́ nǹkan kan. Ilé ayé yìí wàláì kò jẹ́ nǹkan kan. Gbogbo téèyàn bá sá ti mọ̀ ṣe kó ṣáà mọ̀ ṣe ni. Tó yẹ pé ẹ̀rí oore ni mo ṣe tó wá di bí tó yẹ pé ó rú mi lójú gan, mo sì ń wádìí ẹ̀. Nígbà táwọn Yewé ń ṣe àràbù, mi ò mọ irú connection tí àwọn èèyàn ní lórí afẹ́fẹ́. Ó láwọn tó wọ́n bá ṣàràbù fún ẹ báyìí, but ọlá Ọlọ́run mo tún dúró náà ni. Orúkọ ni Esabod lórò pé ó ń bàjẹ́ lórí afẹ́fẹ́ ńgbà yẹn, ṣùgbọ́n èmi tí mo lórúkọ tọ́lọ́run ò bà mí jẹ́ ńkọ́ ni mo tún fi ń exist títí dìsín. Kí wọ́n á ní gbógun yẹn ṣe lé ńgbà yẹn náà ni mo fẹ́ máa continue, kí n máa bẹ́ Esabod máa jàjà yẹn lọ. Tógun yẹn lé ńgbà yẹn, wàá máa jàjà yẹn lọ ni mi ò ní gbà everyday, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Esabod, ayé ẹ̀ come inside yẹ o, tiẹ̀ ta o, wá jẹ ségé ìyá ẹ o, bó tún ti dé o. Bí mo ṣe di wèrè sẹ́sàbọ̀dù lọ́rùn lọ́dún yẹn lọ́dún yẹn, kí wá ní wẹ́ẹ̀ náà ni màá continue lọ yẹ pé ìgbà wo ni mo wá fẹ́ fi face life tèmi? Ṣé kìí ṣe ìjà náà ni màá mọ bẹ́ẹ̀ Esabod náà jà, òun ó dẹ̀ máa fi mí pawó, yóò máa tẹ̀wé ta nǹkan kan. Ẹ rí èmi á ní mo bàjá, ẹ rí ṣé kìí ṣe ìjà ni màá fi gbogbo ọjọ́ ayé mi bàjá? Ẹ wo Lizzy tó lóun taṣọ, òun ta bàtà, ó lè fi bí wákàtí bíi mẹ́rin kó fi bá Esabod jà. Ìjà ló má bàjá lójoojúmọ́. Bá ní gbogbo yẹn ṣe lé nígbà yẹn lára mi náà ni mo continue. Mo lè ti sick gan tàbí kí n ti kú, kí n ti bógun lọ. Mo àjọ àyà Esabod wà láyé báyìí, ó ṣe tiẹ̀ lé ní báyìí, mi náà ṣe tèmi. Àìjà mọ́, àwọn èèyàn ń gbọ́jà wa mọ́. Ló bá wù ó máa fi mí ta yín lórí platform ẹ̀ ńgbà míì. Ó bá wù mí náà, mo lè fi update náà kí n tó fi ẹ̀rí kí n tó fò náà ta yín nínú àwọn update tèmi náà, kí n tó fi ṣèdánilẹ́kọ̀ọ́. Bọ́rọ̀ Lizzy náà bá ṣe rí nìyẹn. Ká ní Lizzy náà gbọ́rọ̀ pé má bá àwọn people ìjà mọ́, fi sùúrù, sùúrù ló kù. Tó bá yá wọn mójú kúrò lára ẹ̀, kò ní sí wàhálà mọ́, kálukú ó mọ̀ ṣe tiẹ̀. Àwọn fíìmù táwa ti rí rí ni àrí ti bàbá Kàsálí, wọn ì sọ̀rọ̀ ẹ̀ mọ́, wọn ì bú mọ́, wọn ì ṣe ẹ̀rí. Àrí táwọn èèyàn lóríṣiríṣi, ìwọ náà fọgbọ́n ṣe kínní fìjà fọ́. Ó yarí ni, ó ní àwa kéré o, àlè bóun sọ̀rọ̀. Ó sọ mí dọ̀tá rẹ̀, ó lé mi tí ń ṣiṣẹ́ fún Gistlover, ó bẹ̀rẹ̀ sí fi mí ta yẹn. Ẹ̀rí ó sọ àwọn girama méjì, ó sọ wọ́n dọ̀tá ara wọn. Mi ti sọ fáwọn ọ̀rẹ́ mi ń gbé lọ́dún yẹn lọ́hùn pé mo ní àwọn girama méjì tí wọ́n ń múra kankan lórí ọ̀rọ̀ Lizzy, mo ní tó bá yá, ẹ̀rí ẹnìkan ṣoṣo ló máa kù. Mo ní wọ́n ní kí ni mo rí? Mo nítorí wàhálà tí wọ́n ń fà yìí, ó máa dé stage kan, aṣú kan nínú wọn á fẹ́ pè, á fẹ́ bá sòdodo níjọ́ yẹn. Níjọ́ tó bá dẹ̀ ti bá sòdodo ni wàhálà ó ṣẹlẹ̀. Òun ló máa fa ìpínyà girama kan